Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò gbogbo ọmọ ìlú ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa la bá lé. Ǹjẹ́ ẹ ti gbọ́ ẹ lórí awuyewuye tó ń lọ ẹ látàrí bí àwọn agbésùnmọ̀mí ẹ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, pàápàá jùlọ látàrí bí àwọn Kìrìsìtẹ́nì ṣe jáde tán tí wọ́n ní wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Gbogbo wa náà là ń gbọ́ bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Plateau tí Sultan Sokoto jáde tó ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Látàrí bó ṣe ń lọ láìpẹ́, àwa ń gbọ́ pé àwọn ìjọba Amẹ́ríkà wọ́n ti fẹ́ máa dá sí bó ṣe ń lọ látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe pariwo pé ìjọba Amẹ́ríkà ẹ wá gbà wá o, wọ́n ti fẹ́ pa wá tán ní Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Plateau pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì lọ́wọ́ yìí. Baba Ahmed lẹ́yìn tó ti wá gbọ́ tó ti ń gbọ́ awuyewuye pé ó dàbíi pé àwọn ìjọba Amẹ́ríkà wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Gbogbo náà la mọ Baba Ahmed, àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí. Fúlàní ni, ó ti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí. Ó jáde, ó ní ẹ wo ẹ̀yin ẹ má wulẹ̀ sọ pé ẹ fẹ́ máa ṣàlàyé ọ ẹ fẹ́ máa rìpọ́ọ̀tù káàkiri pé àwọn ìjọba Amẹ́ríkà, bó ṣe sọ nìyẹn, ó ní ìjọba Amẹ́ríkà wọn ò lè jà fún yín ọ̀ pé wọn ò lè jà fún yín, pé ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n ń pa Kìrìsìtẹ́nì, pé ṣé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa ní ìlú yẹn ni? Pé gbogbo èèyàn ní pípa yìí tó ń ṣẹlẹ̀, gbogbo èèyàn ló affect gẹ́gẹ́ bí Baba Ahmed bó ti ṣe sọ. Ó ní pé kí anybody má pariwo pé abẹ́ àwọn Christian nìkan ni, pé tẹ́ bá ní pé ẹ fẹ́ lọ pé àwọn ìjọba Amẹ́ríkà, pé ó kàn máa jẹ́ kí gbogbo ẹ̀ ó máa fi gbòòrò sí ni, pípa yẹn máa tún wá gbòòrò sí ni. Gẹ́gẹ́ bó ti ṣe sọ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò gbà ti nǹkan tí bàbá yìí tó sọ pé àà báwo ló ṣe jẹ́ wípé ẹ máa máa sọ irú nǹkan báyìí pé ìjọba Amẹ́ríkà pé tó máa fi lè dá sí pé gbogbo ẹ̀ ó máa bàjẹ́ ju bó ṣe wà lọ. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Oríṣiríṣi làwọn èèyàn ti sọ pé àwọn ará bíi àwọn gangan ni wọ́n fẹ́ kí ìwà ìpànìyàn tó ń lọ, àwọn ni wọ́n fẹ́ kí ó dáwọ́ dúró, nítorí ò kàn lè jáde kó wá máa sọ irú àwọn nǹkan báyìí, pé torí pé ó ti rí wípé ó dàbí pé at the end of the day àkàrà máa tú epo. Gbogbo yín náà lẹ mọ bó ṣe ń lọ. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán fún Bàbá Ahmed lórí ọ̀rọ̀ tó sọ pé kí ló kàn ẹ́ ìgbà yìí láàárọ̀ ẹ wá ń ṣe bíi pé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú. Ọlọ́run nìkan ni ó máa dá fún gbogbo yín. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì òun ni wọ́n fi kọ ọ́, ẹ máa bá mi ká lọ. Now, according to the statement, Baba Ahmed made it clear that America will not fight a war for Nigerian Christians. It will only deepen the hardship. All right. Nǹkan tí Baba Ahmed tó sọ òun lélẹ́yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ gbòòrò sí, ó ní according to a report by Daily Post on Saturday, November 1st, 2025, Dr. Hakeem Baba Ahmed, a former aide to President Bola Ahmed Tinubu and a respected northern elder, has urged Nigerians to remain united amid reports suggesting that the former United States President Donald Trump may consider imposing sanctions on Nigerians over alleged persecution of Christians. He advised citizens not to allow such claims to cause further division, stressing that the insecurity affecting the country impacts all Nigerians regardless of their religious or ethnic background. Now, in a message shared on his verified Facebook page, Baba Ahmed described the alleged plan as worrisome if it turns out to be true. He expressed concerns that the American politicians may have been influenced by inaccurate narratives portraying Nigeria as a nation where one religious group persecutes another. Well, he emphasized that such portrayal failed to reflect the complex nature of insecurity in the country, which includes terrorism, banditry, and the communal violence that cut across all religions and all regions And the faith. Now, Baba Ahmed explained that the issue of insecurity in Nigeria is not a matter of religion but a national crisis affecting both Muslims and then Christians. He said that attributing the violence solely to religious persecution overlooks the root causes such as poverty, unemployment, and then weak governance. Well, now he urged foreign leaders and then organizations to seek accurate information before making decisions that could affect Nigeria reputation and then stability. Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí tí Bàbá Ahmed ẹ̀ tó sọ. Ìwọ tó o bá tẹ́tí dáadáa, wàá máa gbọ́ wípé bàbá yìí ó jáde, ó ń sọ̀rọ̀ bí ìgbà pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú. Ó ń sọ̀rọ̀ bí ìgbà pé gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, òun gan ti jáde síta láti pariwo wọn síta. Ṣùgbọ́n lọ́wọ́ yìí tí àwọn ọmọ ìlú tán ti kanra, tán ti kàn sí ìjọba Amẹ́ríkà pé kí ìjọba Amẹ́ríkà kó ràn wá lọ́wọ́, táwọn ìjọba Amẹ́ríkà kẹ̀dẹ̀rẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa gbéra, ló wá ṣẹ̀ṣẹ̀ wá jáde tó wá ń dánnu bí ìgbà pé bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ìlú látijọ́ yìí, òun gan ó dá sí bí wọ́n ṣe máa dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí bí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ ìlú wọ́n ti wò pé a lè continue báyìí kí gbogbo irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Èèyàn kan jáde, ó ní pé they are now talking as if they love Nigeria. They are now talking as if they love the people. They are now talking as if they don't know anything about what is going on. Na wow, na only God na him go judge all of them. Alright, so this one has been said by Henry Ogili. Ẹ ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé wọ́n wá ṣe bíi pé èèyàn gidi làwọn, wọ́n wá ṣe bíi pé àwọn nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú. Eléyìí tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé àwọn gangan àwọn ni wọ́n wà nídìí màdàrú yìí. Ọlọ́run nìkan ló máa san wọ́n lẹ́san burúkú. Eléyìí ti fi hàn pé gbogbo àwọn ọmọ ìlú ti mọ bó ṣe ń lọ báyìí. Now, according to Utibe Bassey, say, well, you must be ready to lie if you want to work for the government of APC. Okay, ó ti ní pé o gbọ́dọ̀ gbáradì láti pa irọ́ tó bá fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba APC, pé irọ́ ló bá dé, pé wọ́n ò ní fẹ́ kí òótọ́ ibẹ̀ kí ó jáde, àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. The hypocrisy of the leaders in this country is the problem creating suspicion and then doubt among Nigerians since the buying in Benue and the Christians in the north. Your voice has not been heard o, condemning the buying, but you can now comment on USA genocide observation. There is God o. Gẹ́gẹ́ bí nǹkan tá a ti sọ láti ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, kò jáde o. Ó ti wá rí wípé àwọn ìjọba Amẹ́ríkà wọ́n ti fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé táwọn yẹn bá ti lè dá sí, àkàrà tú epo, gbogbo àwọn tó ń lọ́wọ́ sí, ọwọ́ ìjọba máa bà wọ́n, ọwọ́ ìjọba Amẹ́ríkà ó máa dojú ti gbogbo wọn. Ìdí rèé ó wá ṣẹ̀ mọ̀ pé òun lè sọ̀rọ̀ pé kẹ́yìn má ti jáde ó ṣe ń gbọ́. Ó ní káwọn ọmọ ìlú pé kí wọ́n má jáde, kán má lọ ṣe nǹkan tó máa fi ba gbogbo ẹ̀ jẹ́ o. Kí ló fẹ́ bàjẹ́? Ṣé gbogbo ẹ̀ ò tí ì bàjẹ́ tẹ́lẹ̀ ni? Nǹkan táwọn ọmọ ìlú ń pariwo rèé. Àfi k'Elédùà kò ṣàánú wa ni. Àṣírí wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan, wọn ò ní bọ́ ń bẹ̀. A ní rí jù báyìí lọ, èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámà bọ̀ láàní dé bá. Ó dàbọ̀.